Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára, Ọlọ́run aláàánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run onífẹ̀ẹ́ jùlọ, ẹni tó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́ tí ò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé láàrin àwọn Júù àti gbogbo àgbáyé àti kèfèrí, gbogbo ènìyàn pátá, torí òun ni ẹlẹ́dàá wa. Kò fẹ́ kí ẹnikẹ́ni wa kó ṣègbé. Ó fẹ́ kí gbogbo wa kó dẹni ìgbàlà. Ó fẹ́ kí gbogbo wa kó rà wá padà. Ó ti ṣètùtù fún gbogbo wa. Olúwa, mò ń gbàdúrà wípé bí a ṣe ń sọ̀rọ̀ lórí ìpèsè rẹ yìí, gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, wọn ó ní oore ọ̀fẹ́ láti gba ìpèsè náà lọ́fẹ̀ẹ́ lórúkọ Jésù. Ẹ ó la ọ̀pọ̀lọpọ̀ lójú, ẹ ó ṣí ọ̀pọ̀lọpọ̀ níyè, iyè wọn yóò ṣí, òye wọn yóò là láti gba ìfẹ́ rẹ sínú ayé wọn. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, a tún tẹ̀síwájú. A ò lè sọ púpọ̀ jù nípa ètùtù ẹ̀jẹ̀ Jésù Kristi. A ti sọ fún wa wípé ìrúbọ kan ṣoṣo tí Ọlọ́run ṣe fún wa, fún gbogbo àgbáyé. Ọlọ́run fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi ọmọ rẹ̀ fún wa pé ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Lónìí, à ń tẹ̀síwájú nínú ìwé Léfítíkù orí 17, ẹsẹ̀ 11. Níbẹ̀ ni a rí àṣírí yìí, nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀, èmi sì ti fi fún yín láti máa fi ṣe ètùtù fún ọkàn yín lórí pẹpẹ nì, nítorí pé ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn. Níbí báyìí, à ń bá wọn sọ̀rọ̀ lórí Ọlọ́run ti ṣètùtù fún ọkàn wa. Ọlọ́run fúnra ara rẹ̀ ló ṣe ètùtù fún ọkàn wa. Nínú ìwé Léfítíkù tí a kà yìí, Ọlọ́run ló fún Mósè ní òfin, bẹ́ẹ̀ ni ó sì fún ní ìlànà ẹ̀sìn, ìlànà ìsìn pé bí ẹnikẹ́ni bá ti ṣẹ̀ sí òun nínú ọmọ Ísírẹ́lì, irú ẹni bẹ́ẹ̀ á lọ sọ́dọ̀ àlùfáà, wọ́n á mú ẹran àgbò tàbí wúrẹ́ tàbí tí akọ màálùú, oríṣiríṣi ẹran láti fi ṣe ètùtù fún ọkàn wọn. Irú ẹni bẹ́ẹ̀ yóò lọ sọ́dọ̀ àlùfáà, yóò wá mú ẹran tí ò lẹ́sẹ̀. Ẹran tí ò lẹ́sẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ẹran yẹn ni ó wàá fi ṣe ètùtù fún ọkàn rẹ̀. Ẹnikẹ́ni tó bá ti dẹ́ṣẹ̀ nígbà náà, wọ́n á lọ sọ́dọ̀ àlùfáà, wọ́n á mú ẹran lọ láti ṣètùtù fún ọkàn wọn, torí pé gbogbo ọkàn tó bá ṣẹ̀, kíkú ni yóò kú, nítorí pé ẹ̀ṣẹ̀ máa ń pa ọkàn run. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ pa ọkàn run, ló jẹ́ kó gbé ìlànà yìí kalẹ̀. Ìgbà tó wá yá, ìdí nìyẹn tó jẹ́ pé Ọlọ́run fi wá ọ̀nà àbáyọ fún ọmọ Ísírẹ́lì nígbà náà kí wọ́n lè gba ìgbàlà, kọ́kàn kó má bàa kú. Àti ọkùnrin àti obìnrin tó bá ti dá ẹ̀ṣẹ̀, wọ́n á fi ẹ̀jẹ̀ ẹran ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Ìlànà yìí ni Ọlọ́run fi fún Mósè, ṣùgbọ́n ńgbà tó yá, wọ́n ṣe èyí lò, wọ́n ṣe èyí lò. Yẹn ni pé ńgbà tẹ́nìkan bá dẹ́ṣẹ̀, á mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀, á wá sọ fún wọn pé tó ẹran kan ló máa ná mi, màá rúbọ fẹ́ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá tán wá ń ṣèrúbọ fún Ọlọ́run lòun ò gba ẹran mọ́. Ó ní ìrúbọ ẹran pàápàá ó ti já sí wàhálà fún òun, ò fẹ́ mọ́. Ọlọ́run wá gbé ọ̀nà míì kalẹ̀. Gbogbo ọ̀nà míì tọ́lọ́run wá gbé kalẹ̀, ó wá jẹ́ fún gbogbo àgbáyé, torí èyí tí Ọlọ́run fún Ísírẹ́lì nígbà náà, ó wà fún àwọn Júù nìkan ṣoṣo.
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ tọ́lọ́run mú wá nísinsìnyí, ó wà fún gbogbo àgbáyé, torí àti Júù àti gbogbo àgbáyé, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni wá. A jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Òfin tí Ọlọ́run wá fún Mósè lórí gbogbo àgbáyé, ó wà lórí gbogbo àgbáyé. Òfin yẹn ní ipa lórí gbogbo ènìyàn. Òfin yẹn ní ipa ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Òfin 10 tí Ọlọ́run fún Mósè yẹn, ó ní agbára tí dàkókò yìí. Ohun tó fà á nìyẹn tí a fi sọ wípé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n kùnà ògo Ọlọ́run. Gbogbo ọkàn tó bá sì ṣẹ̀, kíkú ni ó máa kú. Gbogbo ọkàn tó bá ṣẹ̀, kíkú ló máa kú. Lẹ́ni a fẹ́ gbé yẹ̀wò, kí là ń pè lẹ́ṣẹ̀ gan-an? Kí ni ẹ̀ṣẹ̀? Kí ni Bíbélì pè ní ẹ̀ṣẹ̀? A ní láti mọ èyí. Ìkíni Jòhánù orí 3 ẹsẹ̀ 4. Ìkíni Jòhánù orí 3 ẹsẹ̀ 4. Ó kà báyìí wípé ẹ̀ṣẹ̀ ni rírú òfin Ọlọ́run. Ní orí 3 ẹsẹ̀ 4, ó kà báyìí wípé olúkúlùkù ẹni tó bá ń ẹnikẹ́ni tí ó bá ń dá ẹ̀ṣẹ̀, ó ń rú òfin pẹ̀lú, nítorí ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Òfin tí Ọlọ́run ṣe yẹn, gbogbo òfin tí Ọlọ́run ṣe yìí, ó wà fún àwọn ènìyàn. Àkọ́kọ́, láti bẹ̀rù Ọlọ́run. A kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run alààyè. A kò gbọ́dọ̀ yá ère fún ara wa. A kò gbọ́dọ̀ tẹríba fún wọn. Bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ sìn wọ́n. A ò gbọ́dọ̀ mórúkọ Ọlọ́run lásán. Ipa àkọ́kọ́ yẹn, ó jẹ́ sí Ọlọ́run. Ipa ìkejì nínú òfin, ó jẹ́ sí ènìyàn. Ìwọ kò gbọ́dọ̀ jalè. Ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké. Ìwọ kò gbọ́dọ̀ sojú kòkòrò ohun tí ṣe ti ẹnì kejì rẹ. Òfin mẹ́wẹ̀ẹ̀wá náà nìyẹn. Kí la wá ń pè ní ẹ̀ṣẹ̀ nígbà náà? Nígbà tí ẹnìkan bá jalè, ó ti rú òfin Ọlọ́run. Nígbà tẹ́nìkan bá pa ènìyàn, ó ti rú òfin Ọlọ́run, tó pé gbogbo wa la wà lábẹ́ òfin yẹn. Òfin yẹn ló ń ṣàkóso gbogbo àgbáyé. La fi sọ fún wa pé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ẹ sọ fún mi, ta ni ò rú òfin Ọlọ́run yìí? Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run wá rí i pé gbogbo wa ti dẹlẹ́ṣẹ̀, ó wá pèsè ọ̀nà àbáyọ fún wa. Ọ̀nà àbáyọ tó pèsè fún wa ni pé ó wá ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ńgbà tí Ọlọ́run sọ pé ìwọ kò gbọ́dọ̀ jalè, ìyẹn jẹ́ ẹ̀ṣẹ̀ gbajúmọ̀, ẹ̀ṣẹ̀ gbajúgbajà. Ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké, kò gbọ́dọ̀ parọ́, ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó wọ́pọ̀. Nígbà tí o bá jí ohunkóhun tí ó ṣe ti ẹlòmíràn, kí ló túmọ̀ sí? Olè nìyẹn. Gbọ́dọ̀ bá mọ tí kìí ṣe tirẹ̀, ìbáà ṣe tìjọba, ìbáà ṣe ti bàbá àtìyá, ìbáà ṣe ta ládùúgbò, ìbáà ṣe tẹni tó ń bá ṣiṣẹ́, ò ń jí nǹkan rẹ̀, ìwọ kà sí àǹfààní. Nígbà tó bá mọ ohun tí kìí ṣe tirẹ̀, ó ti rú òfin. A ò fún ọ ní yọ̀ǹda, a ò fún ọ láṣẹ láti lò ó, a ò fún ọ láti jí kinní yẹn. Ó ti jí nìyẹn, ó ti dolè. Ó lè sowó, ohunkóhun ló lè jẹ́ tó o jí, tó o mú láì jẹ́ pé o wà gba ìyọ̀ǹda, ó ti jalè, ó ti rú òfin Ọlọ́run. Gbàtọ́ Ọlọ́run wá wo gbogbo àgbáyé, ó wá rí i pé ta lè ò rú òfin yìí? Kò sẹ́nìkan, kò sẹ́nìkan tó ń ṣe rere, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan. Róòmù orí 3, ó sọ fún agbangba wípé gbogbo wọn láti dùn ọ̀jẹ́ aláìlérè, kò tilẹ̀ sí ẹnìkan tó ń ṣe rere, kò sí ẹnìkan. Ẹ jẹ́ ká wò ó ní ẹsẹ̀ 9, Róòmù orí 3 ẹsẹ̀ 9. Ǹjẹ́ kí á ní àwọn wa sàn jù wọ́n lọ bí? Kò rí bẹ́ẹ̀ rárá, nítorí pé a ti fi hàn ṣáájú pé Àti àwọn Júù àti àwọn kèfèrí, gbogbo wọn ló wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé kò sí ẹni tí í ṣe olódodo, kò sẹ́nìkan, kò sẹ́ni tí ò yéyé, kò sẹ́ni tí ó wá Ọlọ́run. Owó lọ́pọ̀lọpọ̀ ń wá, ìfẹ́kúfẹ̀ẹ́ ara lọ́pọ̀lọpọ̀ ń wá, ìgbéraga lọ́pọ̀lọpọ̀ ń wá. Kò sẹ́ni tí ò yéyé, kò sẹ́ni tí ń wá Ọlọ́run. Gbogbo wọn ti yapa, wọ́n ti di aláìlérè. Kò sí ẹni tí ń ṣe rere, kò tilẹ̀ ṣe ẹnìkan. Isà òkú sílẹ̀ ní ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń ṣètànjẹ. Oró pamọ́lẹ̀ ń bẹ lẹ́bi ètè wọn, ẹnu wọn sì kún fún èpè àti ọ̀rọ̀ kíkorò. Ẹsẹ̀ wọn yára láti tẹ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ìparun àti ìpọ́njú wà ní ọ̀nà wọn, ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀. Ìbẹ̀rù Olúwa kò sí níwájú wọn. Yẹn ló fà á tí Ọlọ́run fi sọ pé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀. Tí òun ò bá wá ọ̀nà àbáyọ, ó túmọ̀ sí pé gbogbo àgbáyé ni ó darí sọ́run àpáàdì. Ọlọ́run nínú ìfẹ́ rẹ̀, ó wá wá ọ̀nà àbáyọ fún gbogbo wa pé bó tiẹ̀ jẹ́ pé a ti rú òfin, òun wá fẹ́ ṣètùtù fún wa, torí pé ètùtù ni fún ọkàn. Ẹ̀jẹ̀ ló máa ń ṣètùtù fún ọkàn ènìyàn. Nítorí náà, àwa rí i pé Ọlọ́run wá ọ̀nà àbáyọ fún wa. Ẹ jẹ́ á wo ọ̀nà àbáyọ tọ́lọ́run wọ́n fún wa yìí, ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀ṣẹ̀, ọ̀nà tí Ọlọ́run gbé kalẹ̀ láti gbà wá là. Fúnra ara Ọlọ́run fúnra ara rẹ̀ ló pèsè ọ̀nà àbáyọ yìí fún wa. Hébérù orí 10 ẹsẹ̀ 4. Hébérù orí 10 ẹsẹ̀ 4. Ìrírí Ọlọ́run pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ó jẹ́ kó mọ̀ gbangba wípé ẹ̀jẹ̀ ewúrẹ́, ẹ̀jẹ̀ àgbò, ẹ̀jẹ̀ màálùú, ẹ̀jẹ̀ ẹran yòówù tó bá wà láyé yìí kò lè mú ẹ̀ṣẹ̀ kúrò. Hébérù orí 4, orí 10 ẹsẹ̀ 4. Nítorí kò ṣeé ṣe. Ohun tí Ọlọ́run bá ti sọ pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe nìyẹn. Nítorí pé kò ṣeé ṣe fún ẹ̀jẹ̀ akọ màálùú àti tewúrẹ́, irú ẹran yòówù tá a bá lò láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ọlọ́run ti rí èyí, ló jẹ́ kó pèsè ọ̀nà àbáyọ fún wa. Ẹ̀jẹ̀ ewúrẹ́, kò sẹ́jẹ̀ tó lè mẹ́ṣẹ̀ kúrò lọ́kàn, ló jẹ́ kó ṣètùtù fún ọkàn wa, tó pé nínú ọkàn ni ẹ̀ṣẹ̀ ti ń jáde wá. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá nínú ọkàn ló wà, nínú ọkàn ló ti ń jáde wá. Ìyẹn ló fà á tí Ọlọ́run fi wá ọ̀nà àbáyọ fún wa, tó wá ṣètùtù fún ọkàn wa, toró sọ fún Mósè yìí pé ẹ̀jẹ̀ ní í ṣètùtù fún ọkàn. Nínú májẹ̀mú àtijọ́, àwọn tó dá ẹ̀ṣẹ̀, ewúrẹ́ tí ò dẹ́ṣẹ̀, àgbò tí ò dẹ́ṣẹ̀, màálù tí ò dẹ́ṣẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n máa lò láti ṣètùtù fún ọkàn wọn. Ohun kan náà lọ́lọ́run ṣe fún wa. Ọ̀dọ́ àgùntàn tó pèsè fún wa tí í ṣe Jésù Kristi. Ó ní, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Nínú ìwé Róòmù orí 3 yẹn, ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ fún wa. Ohun tí Ọlọ́run ṣe fún gbogbo àgbáyé, ètùtù tó ṣe fún wa. Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó ní gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́, ẹ má gbàgbé, nígbà táwọn tó dẹ́ṣẹ̀ nígbà náà, tá bá mú ẹ̀jẹ̀ màálùú, á wàá dá wọn láre. Màálùú ló kú fẹ́ṣẹ̀ tiwọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì í lò tí ò mú ẹ̀ṣẹ̀ kúrò, Ọlọ́run pèsè ọ̀dọ́ àgùntàn fúnra ara rẹ̀. Jésù ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Wo ìfẹ́ Ọlọ́run nínú ayé wa. Wo ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Wo ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, gbogbo àgbáyé. Ó dà wípé ó ti ṣètùtù fún wa. Gbogbo àgbáyé ló ṣètùtù fún. Má jẹ́ kí èṣù kó tẹ̀ ẹ́ pé Ísírẹ́lì nìkan ni Jésù kú fún? Rárá, bẹ́ẹ̀ kọ́. Jésù kú fún gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká wo Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 2. Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 2, ó tún sọ fún wa gbangba ètùtù tí Ọlọ́run ṣe fún gbogbo àgbáyé. Ó kà báyìí wípé ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ó ní, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. Ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, àwa tí a ti gbàgbọ́, àwa tí a ti gbẹ́kẹ̀lé, àwa tí a ti ń tẹ̀lé Jésù, àwa tó ti gbà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, àwa tá ẹ̀sìn ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù kì í ṣètùtù fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo ará ayé pẹ̀lú. Gbogbo àgbáyé lọ́lọ́run ṣètùtù fún. Ó ti lé ní 2,000 ọdún báyìí tí a ti ń kéde ìrere pé Jésù ti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò ní àǹfààní sí ẹ̀jẹ̀ náà. Ọlọ́run ti fi ọmọ rẹ̀ rúbọ, ó ti fi Jésù rúbọ fún wa. Tó bá tún wo Ìkíní Jòhánù orí 4 ẹsẹ̀ 10, ẹ jẹ́ á tún gbọ́ ohun tó sọ fún ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Nínú èyí ni àwa ní ìfẹ́ wà, kì í ṣe pé àwa fẹ́ràn Ọlọ́run, ṣùgbọ́n òun ló fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sí ayé láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Róòmù orí 5 ẹsẹ̀ 8. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, ó tún fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ohun tí Ọlọ́run ṣe fún wa nìyí, ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn nípa èyí pé nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, tá a jẹ́ alágbèrè, tá a jẹ́ olè, tá a jẹ́ olójú kòkòrò, tá a jẹ́ apànìyàn, gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Jésù Kristi kú fún wa. Ṣe é rí ìfẹ́ Ọlọ́run? Sórí ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ? Nígbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀ ní Jésù kú. Ọlọ́run fi ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Gbogbo àwa tí a bá gbàgbọ́ àtàwọn tí ó tún gbàgbọ́, ètùtù ẹ̀jẹ̀ Jésù ti wà nílẹ̀. Ó ti lé ní 2,000 ọdún tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún wa. Ìdí nìyí tí a fi ń wàásù ìhìnrere pé kí wọn náà di alábàápín, kó o di alábàápín nínú ètùtù ẹ̀jẹ̀ Jésù yìí. Ẹ̀jẹ̀ Jésù mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn wa. Ẹ̀jẹ̀ Jésù ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀jẹ̀ Jésù ó mú a bá Ọlọ́run làjà. Ẹ̀jẹ̀ Jésù ó wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù ó náǹfààní fún wa tó pọ̀. Ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò, torí a ti kọ pé ẹ̀jẹ̀ màálù, ẹ̀jẹ̀ ẹranko kò lè mẹ́ṣẹ̀ kúrò. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan òun ló mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn wa. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, di alábàápín lónìí, di alábàápín ètùtù ẹ̀jẹ̀ Jésù yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń gbìyànjú láti fi sílẹ̀ yẹn, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń gbààwẹ̀ fún, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń tiraka fún, tó fẹ́ pé wọ́n tó ń borí rẹ, ètùtù ẹ̀jẹ̀ Jésù ló máa gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ lágbára ju gbogbo ènìyàn lọ. Ìdí yìí tẹ́ fi rí tọ́ba tó ń dẹ́ṣẹ̀. Ẹ rántí Dáfídì, ọba mà ní Dáfídì. Ó tún gbàyàwó oníyàwó, ó pààyàn, ó tún gbàyàwó ẹ̀. Ẹ̀sìn ò mẹ́ni kankan, ẹ̀sìn ò mọ́ba kò mọ̀ jòyè, ẹ̀sìn ò mẹ́lẹ́sìn kò mọ olórí ẹ̀sìn. Ẹ̀ṣẹ̀ lágbára ju gbogbo èèyàn lọ. Ìdí nìyí tí Ọlọ́run fi rán Jésù Kristi sí wa pé kó gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìwọ náà sì mọ nǹkan tí à ń sọ yìí. Bó o ṣe jẹ́ ẹlẹ́sìn tó, bó o sì sọ pé ò ń lọ sílé ìjọsìn tó, wò bẹ́sẹ̀ ṣe ń borí rẹ. Ó túmọ̀ sí pé ò tí ì fìgbàgbọ́ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù kó lè mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ, kó o lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀. O ní èrírí ẹ̀ṣẹ̀, o ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ gbé ẹ wọ.
Ìwọ náà wò láàrin ìwọ àtọkọ rẹ, láàrin ìwọ àtaya rẹ, wò bẹ́sẹ̀ ṣe wà níbẹ̀. Ìwọ àti aládùúgbò rẹ, níbi iṣẹ́ rẹ ńkọ́, àwọn tó ń bá ṣiṣẹ́ tó ń jí nǹkan wọn kọ́, ò ń jalè nìyẹn. Ẹlẹ́ṣẹ̀ ní ẹ̀. Gbàgbọ́ lónìí, ó rí gbàlà. Olúwa ló gba àwa náà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ètùtù ẹ̀jẹ̀ Jésù ló rà wá padà. Ó fẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀, ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀, ìtinilọ́pọ̀pọ̀ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ní agbára kan tó bá mú èèyàn báyìí, yóò tì lọ́pọ̀pọ̀n, ojú rẹ̀ ò ní wálẹ̀. Ó fìgbà tó bá dẹ́ṣẹ̀ lójú rẹ̀ ó tó wálẹ̀. Ó dìgbà tó bá dẹ́ṣẹ̀ yẹn lójú rẹ̀ ó tó wálẹ̀ pé ha, mo ti ṣe nǹkan tí ò yẹ kí n ṣe. Nítorí náà àwa rí i pé ẹ̀jẹ̀ Jésù, ètùtù ẹ̀jẹ̀ Jésù yìí, ó gbà wá là. Ọlọ́run wá pèsè ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ náà nìyí o, pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́. Róòmù orí 3 ẹsẹ̀ 35, ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Calvary, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lórí igi àgbélébùú, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run, láti fi òdodo rẹ̀ hàn nígbà ìsinsìnyí, kó lè jẹ́ olódodo àti alùdáre ẹni tó gba Jésù gbọ́. Bá a ṣe ń da alábàápín nìyẹn. Bó o ṣe lè di alábàápín ètùtù ẹ̀jẹ̀ Jésù nìyẹn. Bó o ṣe lè di alábàápín ẹ̀jẹ̀ Jésù nìyẹn. Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ Jésù ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Ohun kan ṣoṣo tí ẹnì kọ̀ọ̀kan ní láti ṣe ni pé, àkọ́kọ́, ronú pìwàdà ọ̀nà ara rẹ tó gbé kalẹ̀. Jésù Kristi wípé òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ohun tó gbẹ́kẹ̀lé nìyí tó fi sọ bẹ́ẹ̀. Kò tún sọ́nà ìgbàlà mìíràn mọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Kò tún sọ́nà mìíràn tó darí sí ìjọba Ọlọ́run jọ ọ̀nà òdodo lọ, ọ̀nà ìwà mímọ́, ọ̀nà ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá gbọ́rọ̀ Ọlọ́run, tó bá mọ̀ yìí pé ẹlẹ́ṣẹ̀ ló ń tí ò fọwọ́ bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, tí ò máa gọ lábẹ́ ìka kan, tó gbàgbọ́ pé òun jálágbèrè, tó gbàgbọ́ pé òun jẹ́ lubi ènìyàn, tó gbàgbọ́ pé òun jábọ̀ ọ̀sà, tó gbàgbọ́ pé òun jẹ́ olójú kòkòrò, tó gbàgbọ́ pé òun jẹ́ olè. Ṣùgbọ́n gbà tí ẹlẹ́ṣẹ̀ ò bá gbàgbọ́ pé olè, tí ò gbàgbọ́ pé òun jalè, kò ní ronú pìwàdà. Onípanṣágà tí ò gbàgbọ́ pé onípanṣágà lòun, yóò tẹ̀síwájú ni. Ṣùgbọ́n torí rẹ̀ la ṣe ń wàásù ìrètí pé irú ẹni bẹ́ẹ̀ tó bá kú sírú ipò yẹn, yóò jìyà títí ayérayé. Gbogbo ìgbádùn tó gbádùn nínú ayé yóò dàbí ẹ̀ka omi nínú òkun ni. Á dàbí kí ẹnìkan lọ sí etí òkun, kó wá tọwọ́ bọ omi yẹn báyìí, omi tó kán tó yẹn, gbogbo 100 ọdún tó lò láyé nínú ìgbádùn ẹ̀ṣẹ̀, bó ṣe rí nìyẹn. Gbogbo omi òkun tó wá kù ńkọ́, tó tírú ẹni bí wọ́n máa lò nínú ìyà ayérayé tí ò lópin nìyẹn. Láṣẹ ń sọ fún wa wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ ronú pìwàdà, kẹ́ gba ìrere gbọ́. Kí ni ìrere? Ìrere pé nígbà tá a jẹ́ lẹ́ṣẹ̀, kí sì kú fún wa. Kí ni ìrere? Ìrere ni pé ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn wa, ẹ̀jẹ̀ Jésù yóò mú kúrò. Kò sọ́gbọ́n tá a lè ta, kò sọ́nà tá a lè rìn, kò sọ́gbọ́n tá a lè ta sí yẹn. Kò sí tó lè mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn ènìyàn àyàfi ẹ̀jẹ̀ Jésù Kristi. Kò sí tó lè mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ. Kò sí tó lè gba ọkàn rẹ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan ni. Fìgbàgbọ́ rẹ sínú rẹ̀. Ó wàá gbàgbọ́, ó ronú padà ẹ̀ṣẹ̀ tó ń dá pé ó mọ̀ yọrí sọ́run àpáàdì mọ́ ni. Gbogbo ẹ̀ṣẹ̀ ló darí sọ́run àpáàdì. Ṣùgbọ́n gbà tó bá ronú pìwàdà p'Olúwa, mi ò fẹ́ ṣègbé, ayé díẹ̀ tá wà yìí, Inú ayé tá a wà yìí, àkókò díẹ̀ la ní níbí báyìí. Ọjọ́ ayé wa kúrú púpọ̀. Ẹni tó bá lu 100 ọdún á máa rò pé òun pẹ́ láyé. Ẹni tó bá lu 100 ọdún nínú ayé á máa rò pé òun pẹ́. 100 ọdún yẹn, ó dàbí kó o bu kọ́ọ̀pù omi kan nínú omi òkun. Gbogbo yòókù wa ń kọ́? Ayérayé nìyẹn, ayérayé nìyẹn, ayérayé, ayérayé tí ò lópin mọ́. Kí lọ́gọ́rùn ọdún ní í ṣe nínú ayérayé? Kí lọ́gọ́rùn ọdún ní í ṣe nínú ayérayé? Káti ẹ̀ sọ pé a bí ẹnìkan, kò jìyà rí láyé láti ọjọ́ tá a ti bí i, ó ń jẹ gbádùn, ó ń jẹ gbádùn lójoojúmọ́, kò jìyà, kò jìṣẹ́ fún 100 ọdún. Ó sì mọ̀ yí pé nígbà téèyàn bá ń jayé bẹ́ẹ̀, kìí pẹ́ láyé. Àwọn bàbá wa tí wọ́n pẹ́ tán lò bíi 120 ọdún, wọn kò máa jayé báwa ṣe ń jayé ń sìn ín. Wọn ò máa jẹjẹkújẹ, wọn ò máa mọ̀mọ́kúmọ lọ́jọ́ kan pẹ́ láyé. Ṣùgbọ́n nísinsìnyí, káti ẹ̀pẹ́ nìkan wá pẹ́ láyé pẹ̀lú ìjẹkújẹ tó ń jẹ, pẹ̀lú ìmukúmu tó ń mu, pẹ̀lú bó ṣe ń lo ara rẹ̀, tó ń lo ayé rẹ̀, kó wá lo 100 ọdún láyé, kí nìyẹn ní í ṣe pẹ̀lú ayérayé? Ẹ ronú bí tẹ́ ẹ ti lo ayérayé. Ronú bí tó ti lo ayérayé. Ayérayé dúró níwájú gbogbo ènìyàn. Ayérayé ń bẹ níwájú rẹ, ń bẹ níwájú mi. Ronú pìwàdà lónìí. Gbogbo ìgbádùn tó pè ní gbádùn yẹn kò ní yóò dàbí kọ́ọ̀pù omi kan nínú òkun. Á dàbí kọ́ọ̀pù omi kan nínú òkun. Ìyókù ńkọ́? Kí ló fẹ́ ṣe sí yẹn? Ronúpìwàdà lónìí kó o sì gba ìrere yìí gbọ́. Ikú lè dé lójijì, ìgbàsókè lè ṣẹlẹ̀ lójijì. Tètè ronúpìwàdà, gba ètùtù ẹ̀jẹ̀ yìí sínú ọkàn rẹ. Olúwa ti fẹ̀jẹ̀ Jésù ṣètùtù fún gbogbo àgbáyé. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, tí a bá sì bátísì rẹ̀, yóò là. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò là, yóò bọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ọlọ́run ó kọrúkọ rẹ̀ sínú ìwé ìyè, yóò ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run, yóò rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, yóò rí ìdáláre gbà, a ó wẹ ọkàn rẹ̀ mọ́, yóò di olódodo wájú Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, bí kú bá dé lójijì, ó ti wọlé ìjọba Ọlọ́run. Bí Jésù bá dé lójijì, ó ti dẹni àkàyẹ nìyẹn. Nítorí náà, gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ronú padà kẹ́ ẹ sì gba ìhìnrere gbọ́. Ìwọ tó o bá sì gba ìhìnrere gbọ́, dúró nínú òtítọ́ yìí. Òtítọ́ náà nìyẹn tó ń gbà wá là kó lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Dúró nínú òdodo yìí, dúró nínú òtítọ́ yìí, tẹ̀síwájú pẹ̀lú Kristi. Mo gba Ọlọ́run gbọ́ pé gbogbo àwọn tó gbàgbọ́ àtàwọn tó ń gbàgbọ́ lónìí, ìgbàlà pípé, ìgbàlà kíkún yóò jẹ́ tolúkúlùkù lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà, sọ fún Ọlọ́run. Ìwọ tí ẹ̀ṣẹ̀ dè nígbèkùn, ìwọ tó ti ń gbìyànjú àti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ò lè bọ́, gbàdúrà nísinsìnyí pé, Olúwa, mo ronú pìwàdà, mo gba Jésù lólúwa àtìgbàlà mi lónìí yìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ṣètùtù fún ọkàn mi. Ọlọ́run ti ṣe é láti ó ti lé lẹ́gbẹ̀rún ọdún 2. Ọjọ́ tó o bá gbàgbọ́ ló di tìrẹ. Ìṣẹ́jú tó o bá gbàgbọ́ ló di tìrẹ. Ètùtù yẹn ti wà nílẹ̀. Tó o bá ti gbàgbọ́, o ti láǹfààní sí nìyẹn. Ní kété tó o gbàgbọ́ lónìí, àti dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ní kété tó o ronú padà, tó o gba Jésù gbọ́, Ọlọ́run ti ṣètùtù fún ẹ̀jẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ rẹ. Lónìí, bó o ṣe ń gbàgbọ́, Olúwa yóò mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ìwọ gan ó sì mọ̀ wípé ní tòótọ́ Ó mọ̀ nínú ọkàn rẹ pé a ti dáríjì ọ́. Ó mọ̀ nínú ọkàn rẹ pé a ti dá ọ láre. Kó wá tẹ̀síwájú, má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Tẹ̀síwájú ní oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú wa dúró dópin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, à ń gbàdúrà. Olúwa, ètùtù tó ṣe fún wa lọ́fẹ̀ẹ́ yìí kò ní já sí asán lórí àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tó ń gbàgbọ́ lónìí, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre. Bẹ́ẹ̀ jẹ́ ẹran àwọn tó dẹ́ṣẹ̀ ní àkókò májẹ̀mú àtijọ́, bẹ́ẹ̀ bá fi mú ẹ̀ tẹ́ bá fi dáríjì wọ́n, bó tiẹ̀ jẹ́ pé kò mú ẹ̀ṣẹ̀ kúrò, ṣùgbọ́n wọ́n gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ní àkókò tiwa yìí, ẹ̀jẹ̀ Jésù mú dáríjì wá, ó mú dáláre wá, ó sì mẹ́sẹ̀ kúrò lọ́kàn, ó ń ra ọkàn padà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa, gbogbo àwọn tó gbàgbọ́, ẹ jẹ́ ká ní ìrírí yìí lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Bàbá sì rí àwọn àrùn àti àìsàn tí ẹ̀ṣẹ̀ ti mú wá sínú ayé wọn, Olúwa, ìwọ tó mẹ́sẹ̀ kúrò náà ló má àìsàn kúrò. Ẹ wò wọ́n sàn, kẹ́ ẹ sì mú wọn lára dá. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, ṣe àmín. Tẹ̀síwájú ní ọ̀rọ̀ Ọlọ́run yìí. Máa gbàdúrà, máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run tó ń lọ sí ọ̀run, àwọn tó ń gbọ́rọ̀ Ọlọ́run, tó ń gbọ́rọ̀ lórí ìwà mímọ́. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run, kó o sì máa ṣe ìdàpọ̀ pẹ̀lú wọn. Ìgbàlà tó gbà yóò jẹ́ báńtálẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.